Ẹ káàbọ̀ padà, ètò Èjì Òwúrọ̀ náà ni o. A sì wà tá à ń sọ̀rọ̀ nípa àwọn ògo wẹrẹ wa tọ́lọ́run bá fún wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ń lórí òkè tọ́nà ọ̀dọ̀ pásítọ̀ láti ìsọjí kan sí ìsọjí kejì lórí pé kí ni mò ń wá ọmọ. Ọlọ́run ó sì wá fún ọlọ́mọ náà tán, yóò tó wá tó di ìṣòro pé ah, báwo mo ṣe fẹ́ tọ́jú ọmọ, báwo ló fẹ́ ṣe gbá, báwo ló fẹ́ ṣàwọ̀ oríṣiríṣi. Ọmọ fẹ́ bẹ̀rẹ̀ primary, kí làwọn ìgbésẹ̀ tó yẹ kó bí ó gbé kí wọ́n tó mọ̀ pé iléèwé báyìí ló yẹ ká mọ́ ọmọ lọ o, irú nǹkan báyìí ló yẹ ká ṣe o, oríṣiríṣi?
Ẹ ṣe, olóòtú. Ó tún ti mo ti mẹ́nuba díẹ̀ nínú ẹ̀ nípa ìgbà tá à ń sọ̀rọ̀ crèche náà. Kẹ́ tó ní ẹ fẹ́ gbé ìgbésẹ̀ irú ilé ẹ̀kọ́ tó yẹ kọ́mọ yín lọ, láti ilé ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ti kọ́kọ́ wò ọ̀nà tá a fẹ́ kọ́mọ yìí kó tọ̀ òun leléyìí, ọ̀nà tá a fẹ́ kó tọ̀ ló leléyìí. Ṣé tún wá rí ọ̀nà kan tún ni pé ilé ẹ̀kọ́ tẹ bá wá tún fẹ́ wò pé ok, ibí la fẹ́ fi ọmọ yìí sí, ẹ kọ́kọ́ wo gbogbo àwọn nǹkan tó ń pè ní facilities tán ní níbẹ̀. Bóyá ní nípa ok, ẹ fẹ́ kó jẹ́ musician, nígbẹ́ wọ́n gbọ́dọ̀ ní music room níbẹ̀. Ẹ fẹ́ gẹ́gẹ́ bí ṣe sọ lọ́kàn, ẹ fẹ́ kó jẹ́ computer, wọ́n gbọ́dọ̀ ní computer níbẹ̀. Then ẹ tún wá wo irú àwọn tíṣà wo, ẹ ṣe ìtọpinpin nípa àwọn tíṣà, irú àwọn tíṣà wo gan-an ni wọ́n gbà sí irú iléèwé bẹ́ẹ̀. Then nǹkan kan máa ń wà, èmi personally, èmi ò lè fi ọmọ sí iléèwé tó jẹ́ pé wọ́n ìjọba ò fi ọwọ́ sí, nítorí pé Ah, ó pọ̀.
Adẹ láwọn iléèwé tíjọba ò fọwọ́ sí.
Kí ni ìdí? Ìdí ni pé àìmọye èèyàn nísìn wọ́n ti wá wo ọ̀rọ̀ iléèwé wípé ah, ó dàbí business lélẹ́yìí.
Okòwò gidi ni.
Ṣùgbọ́n àwa tá a lọ sílé ẹ̀kọ́ lórí ẹ̀, a ti mọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ téèyàn lè gbé leléyìí kó tó tiẹ̀ dípò dá ilé ẹ̀kọ́ sílẹ̀, gbogbo ohun tó máa ti lọ kọ́ nílé ìwé, gbogbo béèyàn ṣe ń tọ́ ọmọ láti kékeré tó fi ń dàgbà tí ò fi dọmọ kọ́ ọmọ, because téèyàn bá fẹ́ tọ́ ọmọ, ẹ wo morals, bóyá wọ́n ń tọ́ lo ṣe morals ní school yẹn, ó pẹ̀lú. Kò ń ṣe academics, kò ń ṣe ìwé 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 nìkan, ẹ wo gbogbo ẹ̀ together. So iléèwé tí kò bá ní òǹtẹ̀ ìjọba, wọ́n á kàn dá sílẹ̀ ní gbì, wọ́n á kàn dẹ̀ wá nìkan, bóyá àwọn ọmọ SSC wo bá mi kọ́ kíláàsì, bá mi kọ́ kíláàsì ìmí gan á da kíláàsì pọ̀, ọmọ ọdún 6 àtọmọ ọdún 12 àtọmọ ọdún 10, wọ́n á kàn kó gbogbo wọn pọ̀. So kò sí ẹ lè rí nǹkan gidi mú jáde nínú iléèwé yẹn. Ṣùgbọ́n tíjọba tó fọwọ́ sí, wọ́n ti rán àwọn èèyàn wá, wọ́n ti wò, wọ́n ti wò round, wọ́n ti wo gbogbo facilities tẹ́ ní, wọ́n ti wo curriculum scheme tẹ́ ń follow, wọ́n ti wo gbogbo ẹ̀. So tẹ́ bá fẹ́ kí ọmọ yín kó bẹ̀rẹ̀ sí pegedé, kó jẹ́ èèyàn gidi níwájú lọ́jọ́ iwájú, ẹ wo irú iléèwé tẹ́ fẹ́ fi sí. Tó bá dẹ̀ jẹ́ pé iléèwé ìjọba, torí ẹlòmíì ò lágbára private, ṣe mọ̀ pé private wà, tìjọba náà wà. Ọ̀rọ̀ private lèmi sì ń sọ yìí pé tó bá jẹ́ private, tó bá jẹ́ tìjọba, a ti mọ̀ pé ìjọba wọ́n tó wọ́n pójú òṣùwọ̀n. Ṣùgbọ́n nǹkan kan tó máa kù lórí ọ̀rọ̀ iléèwé ìjọba tí ẹ máa fẹ́ kọ́ fi ọmọ sí ni pé àwọn olùkọ́ tó wà ńbẹ̀, ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Kíjọba tó gbà wọn náà, a ti mọ̀ pé àwọn tó pójú òṣùwọ̀n náà máa gbà. Ṣùgbọ́n ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Ṣé wọ́n ń gba salary tó tó wọn débi pé wọ́n máa fi lè kọjú sí iṣẹ́ yẹn mú ní òkúnkúndùn? Because èmi ò mọ bí ìjọba ṣe ń san salary fún wọn ní public school sí yìí o, ṣùgbọ́n èmi mọ nǹkan kan pé tán bá sanwó fún wọn gidi, èsì gidi á jáde, àákọ́ àwọn ọmọ ẹ̀kọ́, àákọ́ àwọn ọmọ gidi tó yàn tó yanjú jáde. A dẹ̀ ti mọ̀ pé in the long run, ìlú wa náà la fi ń develop.
La fi ń develop.
So whether bóyá private la fẹ́ fọmọ sí àbí public, ẹ ti kọ́kọ́ jọ Missionary tún wà.
Ẹ̀wọ̀n pé missionary náà tún wà.
Ṣé tiẹ̀ wá rí ti missionary? Well, àwọn kan wà tó jẹ́ pé wọ́n lówó rẹpẹtẹ lọ́wọ́, so wọ́n lè ná bó ṣe wù wọ́n. Àwọn kan dẹ̀ wà náà tó jẹ́ pé wọ́n manage ni wọ́n dẹ̀ ṣe manage yẹn náà, wọ́n fẹ́ nǹkan gidi fún àwọn ọmọ wọn. Missionary, most missionary schools tó wà nílùú nísìnyí, àfi ká yá bẹ ìjọba kan bá wa fojú sí ọ̀rọ̀ wọn. Owó ti fẹ́ wá pọ̀ ju ọdún nípa pé ká tọ́ ọmọ.
Ká mú sí ọ̀nà ìlànà ọ̀nà Kìrìsìtẹ́nì àbí ti mùsùlùmí, wọ́n ń ṣe yẹn déédéé.
Kìrìsìtẹ́nì àbí ìlànà mùsùlùmí.
Dẹ̀ nípa ti academics náà, gbogbo ẹ̀ náà wọ́n ń ṣe déédéé náà, majority wọ́n ń ṣe déédéé. Ṣùgbọ́n ọ̀rọ̀ owó yẹn, bóyá èmi believe pé mo nígbàgbọ́ wípé nígbà táwọn missionary kọ́kọ́ wá tán gbé ẹ̀kọ́ wá sílùú, in fact ọ̀fẹ́ náà fi ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ náà gbé wá fún wa, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni, iṣẹ́ ìrere ni.
So èmi ò bá gbà wọ́n nímọ̀ràn, àwọn tó bá ń ṣe irú ẹ̀ tó jẹ́ mission schools, pé àwọn míì wà o, in fairness to them, àwọn míì wà tó jẹ́ pé wọ́n ti subsidize, wọ́n ṣe ní jẹ̀lẹ́ńkẹ́. Ṣùgbọ́n àwọn kan wà náà tó jẹ́ pé gbogbo owó facility tán kó síbẹ̀ yẹn, wọ́n fẹ́ gbà lórí òbí kan, lórí òbí kan.
Lóbi kan ni.
So ó wá tún wá depend lórí ibo gan, kí ni agbára mi ká gẹ́gẹ́ bí òbí, ibo gan ni mo fẹ́ fi ọmọ mi sí.
Àwọn àhesọ ọ̀rọ̀ tí mo gbọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kì í ṣètò ṣe, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ mission school tá à ń sọ yìí pé ó yá yẹ kéèyàn máa ṣọ́ra, wípé ó dàbí téèyàn sá fún àwọn iléèwé ìjọba tí wọ́n fi ń lọ sáwọn mission school tó jẹ́ bíi yunifásitì bí nǹkan kan yìí, wípé ó dà pé ohun tó wà ń bẹ̀ gan-an ó lè gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọmọ olówó ni wọ́n. Wọ́n ní lára àwọn gan náà ó pé bá ń sọ pa oògùn olóró oríṣiríṣi ẹ̀ bá lọ́wọ́ wọn. Àmọ́ tó bá délé ẹ̀rí fọmọ pásítọ̀ ni bódà ìmọ̀ máa ṣe dáadáa ńlé wọn ṣe gbogbo ẹ̀ lọ́gbà bọ́ alọ́gbé wa kò tẹ̀ ní ẹ̀ ní gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀. Àmọ́ tó bá ti délé ìwé, à ó ti di ó ti di ọba.
Ó dọba.
Ìpè ẹ̀ wà á ráwọn ọmọ tó jẹ́ pé bóyá bàbá wọn náà ń gẹra àti rán wọn lọ léèwé ni, torí àwọn ọmọ ìwà lọ fara wé wọn gbà ọmọ olówó ni. Yẹ́n pé kò sẹ́ni tí ìfẹ́ wù láti bọ́ ọmọ olówó rìn. Ẹ̀ òsì ní jẹ́ mo bẹ́ẹ̀ tán nípa àwọn ọmọ olówó ni òun náà máa kọ̀máǹdì lódì pé èèyàn náà wàá gbé ìwà yẹn àti àṣà yẹn wọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n mú, mo ti mọ ibi tẹ́ ń lọ sà. Ẹ jẹ́ kí n mú báyìí wípé ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ọmọ wa, ọmọ tí èèyàn bá kọ́ ló máa gbé ilé tó ń kọ́ tà. Ṣe rí ọ̀rọ̀ ọmọ láti ilé gangan ni ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ o. Irú àwa nílé wa ń sìn, ojúmọ́ kan ò lọ, kò sí bá ṣe lè kánjú pa níbi tá a fẹ́ lọ báyìí ká má náà ṣe family devotion níbi tẹ́ máa ti kó gbogbo wọn jọ, tẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ṣé mọ̀ pé ọmọ kéékèèké wọn ò tí ì rí ìrírí ayé, wọ́n lè bára wọn láàárín àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé ìwà wọn ó lè má jọ ìwà tí ọmọ onígbàgbọ́ àbí oní mùsùlùmí gidi tó yẹ kó gbé ìgbésí ayé tó yẹ kó máa gbé. Ṣùgbọ́n tẹ́ bá ti kọ́ ọmọ yín gidi láti ilé, ó máa ṣòro ibikíbi tó bá ti bá ṣẹ́ mọ̀. Mo tún sọ síwájú náà, mo ní iléèwé téèyàn bá fẹ́ fi ọmọ sí, kò bá jẹ́ private, kò bá jẹ́ government, kò bá jẹ́ mission school, ẹ ti kọ́kọ́ lọ ṣe nǹkan tó ń pè ní àyẹ̀wò fínífíní nípa iléèwé yẹn, investigation. Ṣùgbọ́n tó bá tún wá di pé èmi tó wá fẹ́ kí ìjọba tiẹ̀ tún ṣe nǹkan kan fún wa, gbogbo iléèwé tán bá ti approve yẹn títí dé mission school, lẹ́ẹ̀kọ̀ọ̀kan kán máa rán àwọn kan ní body kan, kán máa rán àwọn èèyàn kán máa lọ ṣe àyẹ̀wò láì sọ fún wọn tẹ́lẹ̀.
Yẹ̀wò níbẹ̀ láì sọ fún wọn tẹ́lẹ̀.
Ṣe rí nǹkan àyẹ̀wò téèyàn bá ń ṣe láì sọ tẹ́lẹ̀, nǹkan téèyàn máa ń mú jáde nínú ẹ̀ kò ń ṣe kékeré. Kán máa ṣe àyẹ̀wò láì sọ fún wọn tẹ́lẹ̀, kán kàn wọbẹ̀, kán lọ wọnú hostel wọn, kán wọnú, kán wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kò sí nǹkan tí àwọn lecturer mission schools or proprietors or what tán lè ṣe tó máa dàbí èyí tí wọ́n fúnra ẹ̀ gẹ́gẹ́ bí òbí tó ti ṣe láti ilé. Irú àwọn ọmọ mi ń sìn, ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan. Nígbà tí mo kọ́kọ́ fi ọmọ mi àkọ́kọ́ sí secondary school kan, secondary school yẹn mission school ni, wọ́n dẹ̀ ń ṣe dáadáa, wọ́n ń kọ́ wọn dáadáa, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wó fẹ́ ṣe bákan díẹ̀, ló sáré mú kúrò. Mo ní láàárín táàmù kan, mo wá fi sí school míì ní private school náà ni o. Ìgbà tó di first exam táwọn yẹn máa ṣe ń bẹ̀rẹ̀ lọ́mọ ní tó délé, pépà tó kọ́kọ́ ṣe lẹ́xam ló ní, "Daddy, I am not going to that school again." Mo ní, "Kí ló dé?" Ó ní wọ́n dẹ̀ ń gbéwèé síta, wọ́n dẹ̀ ń fa kínní, and you know you taught us that time that cheating It's not good. Pé I don't think I want to go to that school. Kíákíá kíákíá lèmi àti ìyá ẹ̀ látún parapọ̀ pé bó bá ṣe lè rí, ká tún a tún máa fúnjà sí ni, káyà tètè yá dá ọmọ padà sí ibi tó ti ń bọ̀. So kí là ń sọ? Nítorí ẹ̀kọ́ ta ti fún ọmọ yẹn láti ilé, pé ó rí examination malpractice, ó ní, "Ah, see, they were just bringing out papers, they were just copying." Ah, so kí la ṣe? A tún lọ wá owó kún owó ni la fi dá padà títí iléèwé yẹn ló sì wà tí ó dẹ̀ ń ṣe dáadáa, débi pé àwọn tíṣà gan máa ń pè ìgbà míì, wọ́n á send sórí WhatsApp pé, "Ah, I'm proud of your daughter, I'm proud." So gbogbo ẹ̀ náà láti ilé ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìjọba náà ní í ṣe gbogbo orú àwọn iléèwé tán ti approve yẹn. Kò ń ṣe pé kán approve ẹ̀ lẹ́ẹ̀kan kán dẹ̀ lọ sùn, kán bẹ̀rẹ̀ sí ní lọ, kán máa rán àwọn èèyàn lọ ní ìṣẹ́jú ìṣẹ́jú, nípele nípele. Tẹ́ bá rán wọn lọ síbí lénìí, kẹ́ rán wọn lọ síbí lọ́la. Gbogbo èyí tó bá ti ṣàṣemáṣe, bóyá ẹ máa gba láísẹ̀nsì ẹ̀ ni, bóyá ẹ máa bẹ̀ wọ́n ni pé kán ṣe àtúnṣe, kán wá nǹkan ṣe lórí ẹ̀.
Kí wọ́n wá nǹkan ṣe lórí gbogbo àwọn yẹn. Òótọ́ ni o, nítorí pé tẹ́ ẹ bá mọ gbogbo ohun tó ń lọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ wa, ẹ̀rù á bà èèyàn, ẹ̀rù á bà èèyàn tí a máa sọ pé, "Ha, jẹ́ àwa sì ṣe báyìí." Àmọ́ bíi tí a dánu dúró sínsìn, bí bàbá padà dé tá a lọ ní pé a ti ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọ́n máa ọmọ wọn kúrò ní Nàìjíríà lọ sí òkè òkun, lọ síbi Kòtónú, Ghana láti lọ kàwé, tó yẹ pé wọ́n fi Nàìjíríà lẹ̀ yẹn látò mú yẹ̀wò àpàdà bọ̀.